Ó yá, ẹ lọ sórí Facebook. Mo ní ẹ ní nǹkan láti wò ó. Ẹ lọ sórí Facebook, tọmọ tìyá kan rèé. Màá sì gbàlejò arábìnrin kan. Mo fẹ́ kí èyí ó síwájú ká fi wò pé ọmọ kan rèé o, ìyá kan rèé.
Ilé la gbà fún yín, ẹ̀wà lẹ́wà sùn.
Mo fẹ́ ká wò pé ọmọ kan rèé o, ìyá kan rèé, àbí ká ti rú rẹ̀ bọ́ ń bì ni ó sì wà ń bẹ̀ hùn. Ó yá, lọ sórí Facebook, ó ń rèé.
Fún yín nìkan jẹ ni. Ilé la gbà fún yín, ẹ̀wà lẹ́wà sùn, ẹ kàn dójú tì mí ni. Á padà pa yín ni. Ṣé máa fún yín nìkan jẹ ni? Ilé la gbà fún yín, ẹ̀wà lẹ́wà sùn, ẹ kàn dójú tì mí ni. Ẹ àwọn ní ẹ̀rí mẹ́rin jọ mí lójú, ẹ bá fún wọn lómi. Ó yẹ gbomi tẹ́ fẹ́ mu. Kí ló dé báyìí tí náà dójú tì mí? Ṣé kí fún yín nìkan jẹ kẹ́ lọ kú sí nìkan? Àdánwò fẹ́ dé bá yín ni. Kí ló dé ganan? Ẹ̀gbọ́n ayé kẹwàá wẹ̀. Lánàá ọdún náà mo ra bàtà fún wọn o, mo ra jàlámíà fún wọn torí yẹn room tí mo wọ̀ 27K jàlámíà tí mo rà fún yín. Àdánwò òde bá yín ní padà fún yín nìkan jẹ ni. Gbogbo ẹrù àdánwò yìí ní gbogbo ẹ̀ pátápátá ní ń dànù. Sẹ́ẹ̀sì ya wò rẹ́ gbọ́ fún ayé mi. Ẹ̀rọ bọ́ yín mú mi bí elépè ìfàdánwò ayé o. Ó ní iye room tí mo wọ̀ o kí n tó ra jàlámíà yẹn fún yín o. Ẹ̀ fún wa wẹ̀ fún wa lọ́jà bá ẹ̀yin náà wo kún lójú wọn. Ẹ̀sùn yẹra yín wò. Mo lè fó, mo lè lárí yín mọ̀ kì í dájú o. Àdéhùn fẹ́ dé bá yín. Wọ́n àmọ́ ní ẹ̀rí ìyá celeb náà ní mà celeb ni mí. Èmi gan mo fi àṣẹ mú mi ṣeré ni. Mo celeb gan, mo celeb bí wèrè, mo ti mo mà wọ́n nígà. Ẹ wá ń dójú sí mi. Ìyá mi, ìyá mi, ṣé máa gbé ìyá mi pamọ́ ni? Ṣé ń gbé yín pamọ́ ni? Kí lẹ tún wá fẹ́? Onísọ̀lẹ́nu ni yín. Kí lẹ tún wá fẹ́? Joint by joint lẹ mọ́ láàrin ayé ká. Onísọ̀lẹ́nu ni yín. Kí làbí fò tẹ̀ ṣe? Mo lè fún yín pa ní dájú obo yìí. Kílẹ̀ bá yẹn ẹ ti ẹ gbọ́ fà mí. Á padà pa yín ni. Ṣé máa fún yín nìkan jẹ ni? Ilé la gbà fún yín, ẹ̀wà lẹ́wà sùn, ẹ kàn dójú tì mí ni. Ẹ àwọn ní ẹ̀rí mẹ́rin jọ mí lójú, ẹ bá fún wọn lómi. Ó yẹ gbomi tẹ́ fẹ́ mu. Kí ló dé báyìí tí náà dójú tì mí? Ṣé kí fún yín nìkan jẹ kẹ́ lọ kú sí nìkan? Àdánwò fẹ́ dé bá yín ni. Kí ló dé ganan? Ẹ̀gbọ́n ayé kẹwàá wẹ̀. Lánàá ọdún náà mo ra bàtà fún wọn o, mo ra jàlámíà fún wọn torí yẹn room tí mo wọ̀ 27K jàlámíà tí mo rà fún yín. Àdánwò òde bá yín ní padà fún yín nìkan jẹ ni. Gbogbo ẹrù àdánwò yìí ní gbogbo ẹ̀ pátápátá ní ń dànù. Sẹ́ẹ̀sì ya wò rẹ́ gbọ́ fún ayé mi. Ẹ̀rọ bọ́ yín mú mi bí elépè ìfàdánwò ayé o.
Ó gbàrònú sí ọmọ kan sí ìyá rẹ̀ nu o. Ìyá kan ló ń kó àwọn ọmọ mẹ́rin kiri tí àwọn autistic hormones mẹ́rin ló ń kó kiri. Ìyá yẹn ò lè ṣiṣẹ́, kò lè ṣe nǹkan kan. Ẹ̀wọ̀n tó ń go through. Ìyá kan àtọmọ kan náà tún rèé. Ìyá yìí òun ló bí ọmọ yìí o. Kó tó di pọ́ ọmọ yìí ó gbọ́njú, yóò ní ipa tí ìyá ń ti kó lórí ẹ̀. Kí ni ìyá àbá wa ṣe? Omi bọ́ lójú mi ńgbà mo rí ọmọbìnrin kọ́pà kan ńgbà tó sáàfù tán, tó wá lóun wá màmá. Màmá rẹ̀ ti yá wèrè tipẹ́, ìta ni màmá rẹ̀ wá. Ó sì tún lọ bá màmá ẹ̀, ó kọra oúnjẹ lọ, ra gbogbo ẹ̀ lọ, ó ń fọwọ́ nu màmá ẹ̀ lójú, ó ń kó mọ́ra. Ọmọ kan lè yí, ó lóun ó fọrí ìyá mọ́ gírí pé ìpọ́n ò gbó. Ó lóun fúnra ló fọwọ́ ara ń pa ìyá ẹ̀, pa ìyá ẹ̀. Arábìnrin, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ó lóun ló fọwọ́ ara ń pa ìyá òun. Ẹ wo ọ̀rọ̀ ìyá sọ́mọ tí mò ń lé bọ̀. Ìyá sọ́mọ kan ní ti màmá tó bí àwọn ọmọ tí wọ́n rí bí wọ́n ṣe rí òun. Ìyá kan nu